Ọlọ́run á ràn wá lọ́wọ́. Gbogbo ẹ̀ náà la fi ń gbádùn Jésù, àbí bẹ́ẹ̀ kọ́ ni? So Olúwa á bùkún wa. So ẹ má jẹ́ kí a máa fi àwọn nǹkan kan ṣe bí èdè wa ń bí wọ́n ní àgàlà máa ṣà, àbí? Kò sí nǹkan tí èmi máa ń fojú rí náà bí mo ṣe wà yìí o. Èmi fojú rí náà nǹkan. Ṣe rí ₦1, mo kà á kún lọ́pọ̀lọpọ̀. Mo ka ₦1 kún, mi kì í fojú bò kún. Bàbá, ó dà pé mo máa ń kọjá mi tẹ́ máa ń wà yẹn. Lọ́pọ̀ ìgbà kan mo máa ń fẹsẹ̀ rìn kọjá. Wọ́n á gbé machine kọ́. Àwọn ẹlòmíràn tí wọ́n ṣe, báwo ni bá ọmọ gbé nǹkan lọ ni ó ń bọ̀, àbí sà? Nítorí ṣe rí ọ̀pọ̀ àwọn nǹkan tí àwa ò kà sí ta kí n kà sí máa ń gbé èèlò ni. Òun ni àwọn kan fi ń ṣe ọrọ̀ náà, fi ń ṣe ara ní bí o. Now, ẹ jẹ́ kí n sọ lè fún wa. Ṣẹ́rẹ́ ẹlòmíì, ₦1, ₦2 yẹn kò jọ lójú o. Lóòótọ́ òwò tiwa kò tíì fẹ̀. Káà gbọ́ mi dáadáa. Òwò wa ò tíì fẹ̀. Ṣùgbọ́n ibi tí mo lọ sí nìyẹn o. Bí a ṣe lè ní àfojúsùn tí kékeré yẹn yóò fi ṣe kí ni o, yóò fi di ńlá. Torí mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wa ló jẹ́ pé òǹgbẹ ọkàn wa ni pé a ṣáà ń gbìyànjú kẹ̀, gbìyànjú kẹ̀, gbogbo kò tó ra wọn náà kẹ̀ ni, kò ṣe kíní kan náà kẹ̀ ni, bẹ́ẹ̀ òótọ́ ni, ẹ ò parọ́. Praise the Lord. Máa mú níbí, àwa tá a ti ń ṣe òwò tó jẹ́ pé ó tóbi díẹ̀díẹ̀ tí Ọlọ́run ti ràn wá lọ́wọ́. Ṣé rí ibi tí a ò ti ka àwọn ọ̀pọ̀lọpọ̀ nǹkan kún ló máa ń dàbí ẹni pé ìgbà dé sí wa. Ṣé èdè tí mo pè yẹn yé wa dáadáa ṣá? Mo mọ̀ pé èdè tó yé wa ń bí mi, wọ́n ní ìgbà dé. Àsìkò ń ṣe mí, àsìkò burúkú ò ní ṣe wá. Ṣé rí ohun tí èdè yẹn fi máa ń jáde sí wa ni pé èyí tá a gbé lọ́wọ́ a ò mójútó dáadáa ni o. Ṣé rí àwọn àkókò kan wà tó jẹ́ pé okòwò wa máa ń mú èrè tó pọ̀ wá. Ẹ jẹ́ kí n fi eléyìí ṣe example ìtẹ́yìn obìnrin ṣe dáadáa. Tá bá rí ẹni tó ń ta ready made nísìn, ẹ jẹ́ kí n sọ bẹ́ẹ̀, àkókò wo lẹ máa ń tajà dáadáa? Ọdún. Ṣé àpé lákòókò ọdún yẹn, bí inú àwọn èèyàn bá dùn dáadáa, ohun tẹ́ ẹ ti ń tà ní 10,000 tẹ́lẹ̀, ẹ lè pé 15,000. Àbí? Tí wọ́n á sì rà, wọ́n á fi ayọ̀ rà. Ṣé wá rí, ẹ mọ̀ pé àkókò ọdún yẹn gangan lẹnìkan bẹ̀rẹ̀ òwò ready made yẹn. Àbí bẹ́ẹ̀ kọ́? So ọjà tó ń tà lásìkò ọdún yẹn nínú ẹ̀ fi dùn pé 5,000 ló ń jẹ lórí kíní kẹ̀. Èrè wà nú ẹ̀. Ìyẹn ló gbé lọ́kàn torí àkókò season kan yẹn ló bẹ̀rẹ̀. Ìyẹn ló wá gbé lọ́kàn nígbà tọdún wá kọjá lọ tán. Bọ́n bá ti yawájú ẹ̀, èló ní ready made yìí? 15,000 ní jálẹ̀ kò dé kọ́bọ̀. Ẹ kò sì gba 12,000. Ẹ kò gbà. Owó epo ti wọ́n, ká tó lọ Èkó, ká tó wọ mọ́tò, ká tó fẹsẹ̀ rìn, ká tó làágùn. Ẹ ṣe, gbọ́dọ̀ kò tẹ̀ ní sọ lójú ẹ̀, níbo? Ṣé kò gbà, kò gbà? Ẹ ó dáa, kò sí wàhálà. Ẹni tó ti pẹ́ ní the business tó ti mọ̀ pé àsìkò ẹ̀kọ́ làwọn wà. A ní, èlò ẹ̀sán, a ní pé èlò láṣọ 15,000 ní o. Ẹ mọ̀ pé wọ́n ti ń gbogbo nǹkan lẹ́ ń ṣe ẹgbẹ́ ẹ̀ nísìn. Wọ́n ti sọ pé 15,000 ní kẹ́ ẹ tà nú ẹgbẹ́ yín. 15,000 lòun náà àkọ́kọ́ sọ, á ní 15,000 ní o. Àmọ́ bá ti wá rí pé ẹni yẹn ti ṣe báyìí, èlò ẹ̀sán, ohùn yẹn á wá wálẹ̀. 15,000 á lọ òkè. Èlò ẹ̀sán. Gbogbo 12,000. Ẹ bá ń fi 500 kún. Kò rẹ̀ 15,000 là ń tà. Ọkàn ò gbọ́dọ̀ gbọ́ pé 12,500. Ẹ mo fẹ́ fi ṣe, ẹ ṣe. Ní ju, ẹ wò, ní tó tẹ wà lápò mi gan 11,500 ni mo kàn sọ 12,000. Ẹ mọ̀ bẹ́ẹ̀ yẹn obìnrin ṣe máa ń ṣe nìyẹn. Torí ẹ̀ ní dúró lójú kan. Ìpele mẹ́ta lẹ máa dé kẹ́ tó wá rajà. Ẹ wo, 11,500 ló wà lọ́wọ́ mi gan, mo kàn sọ 12,000 ẹlẹ́ẹ̀kan. Ẹ tún dín kù. Ẹ ká tiẹ̀ má parọ́ gan, kò 11,000 ló wà mí. Ṣé ẹ rí ẹni tó gbọ́n tó mọ̀ pé àkókò ọjà yẹn kọ́ làwọn wà? Bó bá ti rẹ́ni yẹn tó ṣiṣẹ́ báyìí lá ní ẹ wá. Ẹ bàbá tún padà. Ẹ kò sì fi àpò kan kù. Kò fàpò kan kù. Ìwọ náà sì ti rí tẹ́nìkan ti ta kó 15,000 tẹ́lẹ̀. Kò sí yẹn wà lọ́wọ́ kẹ́ ẹ̀ náà. Ṣé rí nínú ìdúró yẹn, ṣé mọ̀ pé ẹni tó fẹ́ fi kówó yẹn, ẹni ọlọ́jà ti mọ̀ ọ́.
Ẹni tí kò ṣe náà ti fi kún rárá, ọlọ́jà ti mọ̀. Ẹ kó wá, ẹ kó wá, ẹ kó wá bẹ́ẹ̀, ẹ kó wá, ẹ wò, mo fẹ́ lọjà lọ́la, tó bá yẹ kó mo fẹ́ lọjà lọ́la ni o. Ẹ mo fẹ́ tà mọ́ra wọn ni o. Kò ní sọ pé kó pé o, kò ní sọ pé kò pé. Praise the Lord. Mi nǹkan Kìrìsìtẹ́nì lè rọ o. Ṣùgbọ́n ṣé kò tí ì jèrè ń bẹ̀? Ó ti jèrè 1,000, ó sì rí i pé kíní ìkó ń ṣe àkókò ẹ̀ la wà yìí. Àbí bẹ́ẹ̀ kọ́? Ṣé ẹni tó dúró lórí 15,000 gan ló nírọ́? Lọ́dọ̀ tèmi tó ní ẹ bí n bá ta 14,500 fún bẹ̀ yẹn, ìjèrè kọ́bọ̀ ń bẹ̀, ṣé mọ̀ pé irú ẹ̀ wà? Òun ló nírọ́ o. Ṣùgbọ́n tó ní ẹ mú wá, ẹ jẹ́ kí a kó pọ̀, mo fẹ́ lọjà lọ́la, màá tún ló fi ra nǹkan mi bọ̀. Ṣé ó dẹ̀ ń lọjà lọ́la lóòótọ́? Ṣé lọ́ ló ń pa ni? Tí yẹn bá gbórí bẹ́ẹ̀ tí ò bá rẹ́ni mu, ẹ bá tún wọ mọ́tò lọjà, kò ní múrú sáìsì yẹn bọ̀ wá mọ́. Ṣùgbọ́n ó ti rí pé òun lọjà lóòótọ́, ó sì gba 11,000, ó mú 1,000 sápò, ó fẹ́ fi 10,000 tún rà míì padà wá sórí igbá. Ohun tó o ta gan fún odidi oṣù 6 míì tọdún máa fi dé. Ṣé ẹ̀yin tẹ̀ ń taṣọ, ó ṣeé ṣe kó òrùn pa kó ṣá? Àbí bẹ́ẹ̀ kọ́? Aṣọ tó yàn wọ̀ sọ́rùn ṣá o. Ibi o ti ń rù káàkiri tó ti ń polówó ẹ̀ kiri, ó máa ṣá mọ́ lórí igbá ń bẹ̀. Nínú kó ṣá kó má rí ẹni lò, ọmọ ẹ̀gán lè má lè wọ̀, àti kó gba 1,000 lé lórí, èwo ló pe inú ẹ̀? Ó gba 1,000. Jẹ́rí bí tá a ti ń ṣe ra wa. Ní àkókò ọjà, gbogbo ọjà ló lákòókò. Àkókò tí iná ọjà ń jó dáadáa, ẹ jẹ́ ká lọ mọ̀. So kí ìgbà má bàa máa dé sí wa níbi iṣẹ́ tá à ń ṣe ní tí mo lọ yìí. Àkókò tí iná ọjà wa ń jó, ẹ jẹ́ ká lọ mọ̀. So àkókò tí iná òjò yẹn, à á lè rọra máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ láti jẹun. Sọ̀rọ̀ mi yé yín bẹ́ẹ̀, èèyàn máa ń ṣe òwò ńgbà míì, á rí i pé àkókò tá a wà ní àkókò oúnjẹ ni. Kébi má pààyàn nínú ilé, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Tó bá ń dájọ́ kó rí àjọ yẹn ṣe kí ni? Kó rí dá lákòókò yẹn ní wẹ́rẹ́ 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 títí tí àkókò ọjà yẹn bá tún wá padà dé, tí ilé ẹ̀ bá bẹ̀rẹ̀ sí í jó. Ó ti yé yín bẹ́ẹ̀ yẹn, ẹ rí i pé nítorí pé kò kúrò nídìí òwò yẹn nígbà kankan, ó máa padà tún mítọ̀ padà. Ṣùgbọ́n tó bá lọ torí pé kò sérè lórí ẹ̀ mọ́, n tó ń ṣọ̀pọ̀lọpọ̀ nígbà fi ń dé fún wọn nìyẹn o. Ṣé rí ẹlòmíì níṣẹ́ mẹ́rin ní ìsìnbọ̀, mẹ́rẹ̀ẹ̀rin ò tó kan. Torí máa sọ pé ẹ wọ́n ní kọ́wọ́ má dilẹ̀, ọwọ́ wa ò dilẹ̀ lóòótọ́ náà, àmọ́ mẹ́rẹ̀ẹ̀rin náà tó ń kó jọ, ṣé mọ̀ pé gbogbo ẹ̀ ló yẹ ká balance. Ìdí ni àkókò wọn bá dé ló ń gbégbá ẹ̀. Tí ò bá sákòókò wọn, á gbégbá ẹ̀ kalẹ̀. Ṣé o mọ̀ pé lásìkò tó gbégbá kalẹ̀ yẹn, àwọn kọ́sítọ́mà kan wà tí wọ́n ò ro kan mọ́ ẹ mọ́? Sọ̀rọ̀ mi yé wa. Nígbà tó ti, wọ́n ti mọ̀ ẹ́ pé àkókò ọjà ló ń ná. So o ti gbégbá yẹn kalẹ̀ lásìkò tí ó tà mọ́. Má gbàgbé pé ẹni tó dúró tì í lákòókò tí ó tà mọ́ yẹn, gbogbo kọ́sítọ́mà tó kúrò lọ́dọ̀ tiẹ̀ lákòókò yẹn, ọ̀dọ̀ ẹni tó dúró tì í yẹn náà dúró sí. Tí iná ọjà yẹn bá kọ́kọ́ bẹ̀rẹ̀ sí í jó, kó o tó mọ̀ pé iná ti ń jó padà, ẹni tó dúró tí ò lọ bì kankan yẹn ti ń jẹun. Òun ni ò jẹ́ kí gbàdé sóhun ò toró kọjú mọ́, ó ní ìfàyàrán pẹ̀lú òwò tó ń ṣe, ó ní àfojúsùn pẹ̀lú òwò tó ń ṣe, kò bẹ́ káàkiri. Praise the Lord. Tí o mọ̀ pé tó bá máa fi padà dé gan, ó lè jẹ́ fẹ̀rífẹ̀rí ìgbà tí gbogbo ẹ̀ tún jóná gan lọ ni wọ́n ṣẹ̀ṣẹ̀ rí nǹkan kó jọ lọ ní kó tún sáré lọ ṣe díẹ̀. Kó o tún sáré sọ pé o fẹ́ ṣe díẹ̀ yẹn, kó o tó bẹ̀rẹ̀ sí yajú lé kiri pé ìyá alágbájá mo ti lọ́jà o, ìyá tàmẹ̀dù mo ti lọ́jà. Tí o mọ̀ pé àwọn kan ń tajà lọ lọ́jà. Àkókò ń lọ mọ́wọ́ lọ́wọ́. Àwọn èrèdí nìyẹn o. Àwọn èrèdí nìyẹn. Praise the Lord. Mo padà sí pé ẹ jẹ́ ká máa mú nǹkan pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ wo ọ̀rọ̀ kan ń lọ lórí ayélujára nísìn tí ìyàwó president wa sọ pé káwọn èèyàn kan máa kàkàrà, kan máa tẹ aláǹgbé, kan máa wọ́n sì gbọ́ ni o. Ìyí tí kò dẹ̀ yí ọ̀pọ̀lọpọ̀ àní sórí ẹni tó lọ create content tó ní òwò àkàrà, ó fi ẹ́ pawó ni o. Ẹ gbọ́ mi dáadáa. Yẹ̀yẹ́ ni ìwọ lọ ṣe lórí Facebook. Ṣé o mọ̀ pé yẹ̀yẹ́ ni ìwọ lọ ṣe ń tiẹ̀? O fẹ́ wo ibi tí wọ́n ti ń fi ìyàwó president ṣe yẹ̀yẹ́, ó ní kán máa tàkàrà, ó ní kán máa tẹ̀kọ́, ìwọ fẹ́ wò. Ẹni tó lọ ṣe yẹn, ó rí i pé náà nǹkan tó ń jó lọ́wọ́ iṣẹ́ tiẹ̀ sì ni. Ó fẹ́ fi ẹ́ pawó. Ṣé mọ̀ gbogbo content, gbogbo fídíò kéékèèké tẹ́ ń wò lórí Facebook yẹn? Ṣé mọ̀ báwọn tó ń ṣe fi ń gbowó ni?
Ẹ mọ̀, ẹ lọ mọ̀ ń sìn dáadáa, wọ́n fi ń gbowó ni o. So lábẹ́ pé wọ́n jókòó ló wá sọ pé ẹ ìyàwó president ní àwọn lọ tàkàrà ó ní ẹ̀kọ́ tiẹ̀ pé ẹ wo òun náà ti fi ṣe yẹ̀yẹ́ yìí, ó ti dèèyàn burúkú, ó ti dẹni yẹ̀yẹ́. Ìwọ ló ń sunwó ná. Ohun tẹ́ni ilé sọ kò burú o. Ó ń sọ fún wa pé ká bẹ̀rẹ̀ níbi nǹkan kékeré. Gbogbo èèyàn tó lówó lé ní ìsìn tẹ́ bá lọ bí wọ́n wá rí nǹkan sọ. Àwọn tó gbówó ńlé gan, owó tán bá ń lé, tí tán bá lò dáadáa, tí á máa tẹ̀síwájú. Torí gbogbo ara máa ń sọ yẹn láláyà bówó ńlé ni kò lè fi tiẹ̀ wẹ̀ ń tó bá lò dáadáa kò lè débi tó dé. Kí ni mò ń sọ ni pé ẹ wo àsìkò ìgbàdo la wà. Nǹkan tóbìnrin yẹn ń sọ nìyẹn. Bí èèyàn bá lọ ra láńgbé, tó bá ra ní 2,000, tó fi pa 3,000, àbí? Ó bẹ̀rẹ̀ láti ibìkan, kò jókòó mọ́. Nǹkan tó ń sọ yẹn, ká má jókòó. Ẹ má jókòó de ìjọba pé ó dìgbà tí ìjọba bá dé. Ẹ má sọ pé ó dìgbà tí ìjọba bá kówó dé. Ẹ má sọ pé ó dìgbà tí wọ́n bá wá fún yín ní grant kẹ́ tó ṣiṣẹ́. Irọ́. Ó ní ká lọ bẹ̀rẹ̀ níbì kan. A wo àdúgbò wa dáadáa. Láwa rí i pé ibi báyìí jìnnà sí títì lọ́wọ́ alẹ́. Ẹ́ a ó wá àyè ibi tá a máa ń bẹ̀rẹ̀ nǹkan ní kéékèèké nìyẹn o. A wá àyè fún ara wa níbi tó dáa. Ẹ jẹ́ ká wo àdúgbò wa, ibi báyìí jìnnà sí títì lálẹ́. Ẹ jẹ́ ká ṣe ààrò síbẹ̀. Wọ́n gbé igbá àkàrà kalẹ̀. Àwọn èèyàn wá rà láàrin wákàtí méjì mẹ́ta. Kó kọ́kọ́ níbẹ̀rẹ̀ níbi púpọ̀. Tó bá jẹ́ ìlàjì ike ló kọ́kọ́ dín lọ́jọ́ àkọ́kọ́. Tó o bá rẹ́ni wá jẹ́, àwọn ọmọ ẹ síbi ẹ̀kẹ́ jẹ́. Báyẹn ṣòwò nìyẹn. Kò lè burú kó má rẹ̀ ni rà á o. Wàá rẹ́ni rà nínú ẹ̀, kò ní tán ni o. Àbí mo parọ́ ni? Ó máa rà nú ẹ̀, kò lè tán ni. Lábẹ́ rírà nínú ẹ̀ níwọ̀nba yẹn, wàá pawó ẹ̀wà yẹn padà. Bó bá ti rí kówó ẹ̀wà ti wọlé, ẹ́ àwọn ọmọ ẹ̀ kan jẹ̀ lókun. Kí ló ń jẹ́ ẹ̀? Ṣé èrè kọ́ ni? Èrè tó fẹ́ jẹ lórí ẹ̀, kí lẹ fẹ́ fi ṣe? Ẹ jẹ́ ká sọ̀rọ̀ tọ̀rọ̀ fúnra wa. Gbogbo èrè kọ́ la fi ń raṣọ, la fi ń kọ́lé o. Oúnjẹ ló ṣe pa ló kọ́kọ́ ṣe pàtàkì jù. Èrè tó fẹ́ jẹ, ókè, ó lọ ra ẹ̀wà ike, ìlàjì ike, ó fi dín àkàrà. Ṣé ìyẹn ló fẹ́ fi kọ́lé ni? Nǹkan ló fẹ́ fi kọ́lé, oúnjẹ lẹ kọ́kọ́ fẹ́ jẹ náà. Nítorí pé oúnjẹ yẹn ò sì tí ì kára náà ló ṣe wò pé jẹ́ wá nǹkan ṣe kébi má pa àwọn ọmọ mi, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ wá ṣe àkàrà yẹn tán, o ti pa owó ẹ̀wà, Ọlọ́run tún bẹ́ẹ̀ tí o tún rówó òróró. Ó wá kùn wọ̀nba tó yẹ kó jèrè lẹ jókòjókòó lẹ ò rí èèyàn. Ọlọ́run tún wá bẹ́ẹ̀ ṣe lójoojú àkọ́kọ́ àbọ̀ lọ́jọ́ kejì. Èyí tó kù yẹn, pé àwọn ọmọ jọ, ẹ lọ wẹ́fọ́ sí i. Bí daddy yìí gan wọlé, sọ fún daddy pé, "Daddy, èyí tó wà ńlẹ̀ lálẹ́ yìí, ẹ jẹ." Ẹ̀yin obìnrin mọ bọ́ ṣe ń mọ́kùnrin. Bí bàbá bá sọ pé rárá rárá, òkèlè ní ń jẹ. Mo jẹ bẹ̀rẹ̀ kí ní ìlú, ẹ má jẹ́ kó kù. Ọkùnrin tí orí ò pé, tí orí ò pé, ní ìsọ́rí láti sọ, ọkùnrin tí orí ò pé kò pọ̀. Ṣé ẹ̀ ń gbọ́ mi dáadáa? Ọkùnrin tí orí ò pé, tí ò ní reason pẹ̀lú yín kò pọ̀. Ẹ má bínú. Ẹ jẹ́ ká ṣe manage ẹ̀ bẹ́ẹ̀ lálẹ́. Àwọn ọmọ ti jẹ, mo ti jẹ. Àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ manage tó kù. At least tó bá jẹ́ pé bàbá ń fi owó oúnjẹ sílẹ̀ ló wá fún yín ní one five lálẹ́ ẹjọ́ yẹn pé owó oúnjẹ talẹ́ yìí rè, àbí? Ẹ̀yin obìnrin ló wá mú one five yẹn ló kí bàbá ló bó dàárọ̀ la màmá, ẹ má wọlé, ẹ fọkàn balẹ̀, máa tí oúnjẹ tó dáa fún yín, àbí? Nílẹ̀ wá mọ́ nínú one five tí bàbá fi sílẹ̀, ẹ má ṣe ẹ má mọ̀ bẹ́ẹ̀ ṣe ń dọ́gbọ́n sí. Ló wá lọ ra, ó ti lọ ra làjí ké, mi kọ́ yín nírọ̀ o. Ó ti ra làjí ké ẹ̀wà míì, ló wá ra mú ìwọ̀nba tó kù, ló sì manage ẹ̀, oúnjẹ tó dá sí orí tébù fún bàbá. Ẹ báyìí, òun ni mo ṣe sọ fún alẹ́ kan, nígbà tí wọ́n fẹ́ ṣe bẹ̀ ẹ̀gúsí, ó ti lẹ́fọ̀ọ́ nínú àgbàlẹ̀. Ó kú kó kàn lọ ra ẹ̀gúsí, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ má jẹ́ ká torí tó bá lọ ṣe competition oúnjẹ, tó bá ṣe ọbẹ̀ ẹ̀gúsí tí epo bá ń ṣàn lójú ẹ̀, ò ti fail. Yes. Tó bá ṣe ọbẹ̀ ẹ̀gúsí, tó bá lọ ṣe competition oúnjẹ, tó bá ṣe ẹ̀gúsí tí epo bá ti pọ̀ lójú ẹ̀, ó ti fail. Nítorí oúnjẹ tó sè gan tẹ́lẹ̀tẹ́lẹ̀, ó ní òróró nínú. So ìwọ̀nba díẹ̀, ó ní ẹ máa rí yíbò, tí yíbò bá fẹ́ jẹ ọbẹ̀ ẹ̀gúsí, ojú ẹ̀ á funfun bọ̀n ni. Ìyẹn ló dáa. Bọ̀yì tẹ́ ẹ ti fi epo kún tó ti tún ṣe pẹ̀ṣẹ̀pẹ̀ṣẹ̀ yẹn, àkóbá ní fara. Ṣé ẹ tún gbọ́ yẹn dáadáa?
So ọbẹ̀ ẹ̀gúsí tó fẹ́ sè gan kò nídìí epo rẹpẹtẹ, ata gan ni kó lè pẹ̀ dáadáa jù. Tó o bá rí ìgò epo gan lásán ro sójú ẹ̀, perfect ọbẹ̀ ló sè. O ti sebẹ̀ tó dáa fún baba láàárọ̀ nítorí wọ́n jàkàrà sùn lálẹ́. Ṣé inú bàbá ò ní dùn láàárọ̀? Nítorí o ti promise wọn lálẹ́, o dẹ̀ gbé nǹkan yẹn wá láàárọ̀. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? O ti rówó ẹ̀wà mi o, ìkan ti wà ńlẹ̀ tẹ́lẹ̀, o dẹ̀ tún rí mi. Tó wá rí nígbà tó continue láti máa ṣe nǹkan yẹn lójoojúmọ́, táwọn èèyàn ń wá tán ríra, tán wá tán ríra, tó o ti ṣe lọ́jọ́ kìíní, ọjọ́ kejì, torí pé òrérò ẹ̀yìn lẹ jẹ́, ló ti mú gbá, ló ti sọ mọ́lẹ̀ pẹ̀ pé kò sí nǹkan kan délé. Odidi ọ̀sẹ̀ kan ló fi ṣe, ló fi ní àmúmọ́ra, ló fi ní ìfaradà, ló fi ní ìfàyàrán nídìí ẹ̀. Praise the Lord. Àwọn ọkùnrin táwa bí náà, jẹ́ ká máa ran àwọn ìyàwó wa lọ́wọ́ ní àwọn ìkóríta yẹn. Ẹ wò bọ́n ṣe bóbìnrin ṣe wà yìí nísìnyí, ẹ bá fẹ́ tara wa jẹ lókun, kò sí kankan tẹ́ ẹ lè dá ṣe inú òwò. Obìnrin kan tó bá sọ pé òun dára òun lójú nídìí òwò, tó dára ẹ̀ lójú dáadáa dáadáa, tí ọkùnrin ò bá bá a dá sí, kò lè dàbí dáadáa o, kò ní dàbí o. Ẹ má jẹ́ ká máa tanra wa jẹ. Ṣùgbọ́n tó o bá ní ọkùnrin lẹ́gbẹ̀ẹ́ láti bá ẹ dá sí, ó máa ń yá. Àwọn ọkùnrin táwa méjì à ń gbọ́ dáadáa, àwa níṣẹ́ tiwa, kì í ṣe pé àwọn níṣẹ́ wa, ṣùgbọ́n ẹ má jẹ́ ká dá àwọn ìyàwó wa dá ohun tí wọ́n ń ṣe. Àwa la gbọ́dọ̀ jẹ́ agbátẹrù. Ṣé ẹ bínú pé mo kàn ń yà lọ yàbọ̀dà? Ṣé mi ìdàrú? Ó má lọ jẹ́ mò ń dàrú o. Ṣùgbọ́n mi ò fẹ́ fi kan sílẹ̀ láì touch. Ṣé rí bí obìnrin bá wà tí ọkùnrin bá dáàdì, tó bá jẹ́ ẹ̀yin lẹ tètè jíya bẹ́ta ní ìdájí, tẹ̀wọ̀n tó máa dáná, ìkànlẹ̀ ṣe nú ẹ̀yàn níjọ́ tó ti gbàgbé sùn lọ. Ẹ ìyá bẹ́ta, ẹ dìde o, ẹ mọ̀ kẹ́ ẹ dìde. Ìyá bẹ́ta, ẹ aago tó ń jí ti kọjá 30 minutes o, ẹ ti ṣèkan nù ẹ̀. Ṣùgbọ́n nítorí pé ẹ kọ̀ láti jí wọn ní pé ẹ ti rí pé aago yẹn ti kọjá, ó máa pa wọ́n lára lọ́jọ́ yẹn. Ìdí tí mo sọ pé ẹ lè dá ṣe nìyẹn o. Gbogbo nǹkan kọ́ lówó. Ẹ ti ràn wọ́n lọ́wọ́ lọ́jọ́ yẹn. Tán bá tún dé tẹ́ tó sọ pé báwo ló ṣe, bóyá ẹ rí obìnrin yẹn bí tó ti ń kawó, ló ń kà, ló ń tún kà, ló ń kà, ẹ ti mọ̀ pé wàhálà ti dé, àbí bẹ́ẹ̀ kọ́? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? Ó máa sọ̀rọ̀. Obìnrin ò, gbogbo obìnrin kọ́ ló ṣe kíní tó bẹ́ẹ̀ yẹn. Ah! Ó dà pé gbèsè ti dé, gbèsè ò tí ì dé. Ó yá, báwo ló ṣe fi ṣe? Báwo ló ṣe? Mo gba epo ₦50, mo gba ata ₦20, mo gba kíní, àmọ́ gbogbo owó tí mo rí bíbá yìí nísìnyí, ₦20 ní gbogbo ẹ̀, kò tí ì yé mi, àwòdà ní sùúrù. Èló lélẹ̀, yọ, kọ́kọ́ yọ ₦50 ilé, yọ ilé, yọ ilé. Owó yẹn lè pè síbẹ̀ o, kó jẹ́ bí tán ti ń ṣe bàlàbàlàbàlà. Níwọ̀n ti mọ̀ pé owó pé o. So ibi tẹ́ ẹ ti jókòó, tẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí, tẹ́ ẹ ti jẹ́ àkántàǹtì wọn, tẹ́ ẹ ti ń bá wọn ṣe ìṣirò, lẹ ti máa pe ọpọlọ yẹn wálé padà. Nígbà tẹ́ bá pọpọlọ wálé padà tán, kódà ó lè jẹ́ bẹ́ẹ̀ làṣírí gan ti tú sí lọ́gbẹ́. Ẹ, ìyá mẹ́ta 100 naira tiẹ̀ lórí lójúmọ́. Praise the Lord. Á sì lọ́jà kò yá. Ṣé wá rí ẹ̀ ní fi ṣe jẹ́ ẹ̀ ní fi ṣe tá o? Ṣé rí nígbà tí ọ̀sẹ̀ bá parí, tẹ́ tó wá pè wọ́n, ìyá mẹ́ta, gbogbo iṣẹ́ tó tiẹ̀ ṣe lọ́sẹ̀ yìí, èló orí kó jọ? Tó wá sọ pé, ẹ wo, gbogbo ẹ̀ 200 ló kù lápò mi, irọ́ ló pa. Tí o rántí bá jọ ṣe lọ́jọ́ sí ni mi ò gbà lọ́wọ́ ẹ̀. Mo rí kó ṣẹ́kù ₦100 lọ́jọ́ yẹn, lénìí ó sì yẹ kó ní 500 lọ́wọ́. Ọkùnrin ò gbọ́dọ̀ lójú kòkòrò owó ìyàwó ẹ̀ ò bẹ́ẹ̀ bá ti jọ dà pọ̀ o. Torí ohun tí ò ní jẹ́ kí ìyàwó ẹ̀ fún ẹ lóòótọ́ tọ̀ nìyẹn. Ó ti mọ̀ pé o fẹ́ gbà á ló ṣe ń tọpinpin. Àbí? Ní tó máa ń dùn lọ́rọ̀ àwọn ọkùnrin náà lọ́pọ̀ ìgbà ni pé ọ̀pọ̀ iṣẹ́ tí ìyàwó wa ń ṣe, àwa náà ló máa padà fi sìn. Torí mo jẹ́rìí wọn. Bó bá rí kó fẹ́ há, yóò ti ṣe kó tó ṣẹ̀ ẹ́ dààmú ẹ̀. Tó bá rí kó fẹ́ há ti ṣe. Ó wá lè ṣe kó gbà padà o. Praise the Lord. Kó fi di padà. Ṣé kò tí ì ràn wá lọ́wọ́? So, 500 ló yẹ kó ní. Nínú ìwòye mi, kí ló dé tó wá fi jẹ́ 200? Wá ká jọ rò. Kò yẹ kó rí bẹ́ẹ̀. Tó bá jẹ́ pé obìnrin tó rí pé èèyàn ṣe kinní pẹ̀lú òun, á pa 500 náà ni. Àbí? Bẹ́ẹ̀ tí ẹ máa gbà nú ẹ̀, ẹ kọ́kọ́ sọ pé à, tọ́jú ẹ̀ dáadáa o.
Àṣírí wo? Praise the Lord. Bẹ́ẹ̀ ẹ sì máa gbàánú ẹ̀, tọ́jú ẹ̀ dáadáa. Kó lè máa fi nǹkan yẹn hàn yín, kẹ́ ẹ lè máa tọ́ sọ́nà kí òwò yẹn kó lè máa dàgbà sí. Tọ́jú ẹ̀ dáadáa. Fún 500 tó ní ìlú mọ nǹkan tó fẹ́ fi ṣe o. Ẹ ṣe bẹ́ẹ̀ ni bẹ́ẹ̀
Ẹ ní sábà bẹ̀rẹ̀.
Ẹ ní bẹ́ẹ̀ ni mo bẹ̀ rárá. Tí abẹ́ta bá tó bá dọ̀sẹ̀ tó ń bọ̀, yóò padà pè yín o. Gbogbo ọ̀sẹ̀ yẹn lẹ fílẹ̀. Ẹ sọ kò wá díjọ́ Monday kò ní káyà tó 500 yóò yẹn ti bá àgbẹ̀ jẹ́ o. Ó bá di ọ̀sẹ̀ tó tẹ̀lé ẹ̀, ah, bàbá mẹ́ta kò kàn dúpẹ́ lọ́sẹ̀ yìí, 600 ó máa padà ṣẹ́kù sí i lọ́wọ́. Ah, ẹ̀ẹ́n, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Ó di one one, àbí? Tọ́jú ẹ̀ dáadáa. Ó ti yé yín. Olú ẹ̀ máa ṣe nǹkan mọ́ra bí oṣù kan. Ó ti yé yín bẹ́ẹ̀. Tí àwọn tó bá máa fi tó oṣù kan, bí obìnrin yẹn ṣe rí pé ọkùnrin ṣáà ń dá sọ̀rọ̀ mi, ìdùnnú kan máa wá, ayọ̀ kan máa wá. Àti ṣe sí á tún máa wù ú. Tó bá dé gan, ó lè bẹ̀rẹ̀ sí pè yín pé ẹ jẹ́ ká jọ ṣe owó yìí, mo gba irú, mo gba ta, mo gba kinní, ẹ bá mi ṣe ká kí n sáré lọ lówó lówó padà, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹhẹ́n, ṣe rí i pé àyè kan ti ń dí ìdùnnú àti.